Ògo ni fún orúkọ Olúwa, ìbà fún àwọn bàbá, ìbà fún àwọn yèyé, àwọn yèyé tó mú kí ilé ayé rẹ ọmọ lọ́rùn. Láì fàsìkò ṣòfò, mo wà níbí lónìí lẹ́ẹ̀kan sí pẹ̀lú àwọn ẹ̀dá kan tọ́lọ́run rán wá sórí ilẹ̀ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n èmi kọ́ ni màá fẹ́ introduce wọn, màá fẹ́ kọ́ introduce ara wọn fún wa. Lẹ́ẹ̀kan sí, ǹjẹ́ àwọn èèyàn nílé, ǹjẹ́ wọ́n lè mọ orúkọ yín àti pé ẹgbẹ́ tẹ́ dúró fún?
Orúkọ tèmi ni Comrade Adéẹ̀kọ́ Adédèjì Adékúnlé. Mo jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà Peace and Unity of Nigeria. Mo jẹ́ Ogun State Defence nínú ẹgbẹ́ yìí.
Ẹ jẹ́ Ogun State Defence?
Bẹ́ẹ̀ni.
Fún Àgbẹ̀kọ̀yà?
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé ẹ̀rù tí ẹ̀ bá yín láti dárúkọ location yín, báwọn kan ṣe máa pera wọn ní jagunjagun, tó dẹ̀ jẹ́ pé wọ́n á ní má jẹ́ ká mọ ibi tá a wà. Nígbà tí a bá wọ pé jagunjagun ní pé ẹ má jẹ́ kó mọ ibi tẹ́ ẹ wà, báwo la yìí fẹ́ràn pé jagunjagun ní? Yàtọ̀ sí yẹn, ǹjẹ́ òótọ́ ni pé Àgbẹ̀kọ̀yà ṣì wà?
Bàbá, Àgbẹ̀kọ̀yà wà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, Àgbẹ̀kọ̀yà wà. Agbára táwọn bàbá wa ìgbélẹ̀ fún wa, òun náà la yìí ń lò títí dìsìn tí ó tẹ̀ tí yí padà.
Mo gbọ́ pé lẹ́ni pé ẹ̀yin nìkan nìkan kọ́ lẹ wà níbí, pé àwọn bàbá wa governor Lagos State, pé wọ́n wà níbí pẹ̀lú wa.
Bẹ́ẹ̀ ni, èmi nìkan kọ́ ni mo wà níbí. Àwọn bàbá wa governor Lagos State, wọ́n wà níbí báyìí pẹ̀lú wa báyìí báyìí.
That means a lè lórí ọ̀fẹ́ láti jẹ́ kó sọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà.
Láì fàsìkò ṣòfò, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Bàbá, ọ̀dọ̀ yín náà la dé báyìí o. Àwọn ọmọ Yorùbá, ó wù wọ́n jákèjádò àgbáyé láti mọ̀ yín àti láti mọ irú ẹ̀dá tẹ́ ẹ jẹ́.
Well, èmi ní orúkọ mi ni Kudus Babatunde Olúrọ̀mádé Bákàrè, tí mo jẹ́ Lagos State Coordinator tí nínú ẹgbẹ́ tí a mọ̀ sí Command, Lagos State Commandant, so tí a ń pè ní olórí gbogbo Àgbẹ̀kọ̀yà.
Orúkọ ńlá lẹ dá yẹn o, ẹni sùúrù.
Ní ìlú Èkó.
Ó túmọ̀ sí pé Àgbẹ̀kọ̀yà ó ti dẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni.
Ah, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Gbogbo ọmọ Yorùbá, ohun tí bàbá yìí ń sọ fún wa ni wípé ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, ẹgbẹ́ àwọn bàbá wa ìgbà ìwáṣẹ̀, wọ́n ní ó ti wà tipẹ́, ó dẹ̀ tún sì wà dé ìsinsìnyí. Láì fàsìkò ṣòfò, governor Lagos State Àgbẹ̀kọ̀yà lè ń bá sọ̀rọ̀ yìí. Bàbá, ǹjẹ́ òótọ́ ni wípé Àgbẹ̀kọ̀yà kò dìgbà tí wọ́n bá rí bọn kó tó jagun, àti wípé kí ni ẹ lè sọ nípa iṣẹ́ wọn nílẹ̀ Yorùbá?
Ẹ ṣeun, olótù. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Àgbẹ̀kọ̀yà tí a gbé sílẹ̀ nílùú Nàìjíríà, gbogbo wa la ti mọ̀ wípé láti ìgbà ìjíǹdì ni Àgbẹ̀kọ̀yà ti wà. And tí a bá wo gbogbo ẹ̀ lọ, gbogbo ẹ̀ bọ̀, Àgbẹ̀kọ̀yà ò fẹ́yàn jẹ. Lórí ìyànjẹ náà ni a fi dá Àgbẹ̀kọ̀yà parapọ̀ sílẹ̀ nígbà tí ìjọba sọ yí pé kí wọ́n tí owó orí lórí àwọn àgbẹ̀ ti pọ̀ jù. Àwọn bàbá wa Awólọ́wọ̀ kọ́ ló ń fọ̀run kẹ́ wọ́n gbà náà, so wọ́n ìwà láyé. So ni wọ́n wá ṣe Àgbẹ̀kọ̀yà parapọ̀ ńgbà náà yí pé kí àwọn Àgbẹ̀kọ̀yà pé àwọn ò lè san owó orí yẹn, n tó fa ogun láàrin ìjọba àti Àgbẹ̀kọ̀yà nìyẹn. Mo dẹ̀ nígbàgbọ́ pé nígbà tó parapọ̀ nígbà náà lórí òótọ́ pé kíyà má bàa jẹ àwọn ọmọ Yorùbá, torí pé kí ni, tí a bá fi owó kún owó orí àwọn àgbẹ̀, nǹkan oko àwọn gbogbo nǹkan tá ẹ̀ṣẹ̀ experience léni léni tí ó jẹ́ pé ata mẹ́rin ẹ́ ₦200 tí ò ṣẹlẹ̀ ńgbà yí àwọn ogun wa nígbà yí àwọn àgbọn àgbẹ̀ àkọ́kọ́ irú ẹ̀ ò wáyé. So a ti mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ ńlùú báyìí. Kọ́lọ́n kó ṣàánú wa, torí àwọn ò ní da ìlú rú, àwa máa ń tùlù ṣe ni. Gẹ́gẹ́ bí orúkọ wa, Àgbẹ̀kọ̀yà Peace Movement of Nigeria, which is the subsidiary Àgbẹ̀kọ̀yà Peace and Unity Movement lórúkọ tàbí ṣe registration, but we are Àgbẹ̀kọ̀yà Peace Movement of Nigeria.
Ó túmọ̀ sí pé ẹ̀yin ò wà láti bá ìjọba jà àbí láti dàlúrú àbí láti bọ́ bá bájò ìjà.
Àwa ò wà.
Ètò ààbò àtàláfíà.
Ètò ààbò àti àlàáfíà, bí ìrọ̀rùn ṣe máa dé bá Yorùbá.
bí ìrọ̀rùn ṣe máa dé fara Àwa gbọ́ pé nǹkan kan wà tẹ́ fẹ́ ṣe láìpẹ́ láì jìnnà yìí o.
Ẹ ó dàn sá.
Ok sir.
Now, lórí nǹkan tí mò ń sọ lọ tẹ́lẹ̀ ni wípé now, nígbà náà lọ́hùn Tí ìjọba àti àwọn àtàwọn àgbẹ̀ ò gbà, so ìjọba ńlá ti gbé àwọn ológun dìde, ṣùgbọ́n Àgbẹ̀kọ̀yà ṣẹ́gun gbà náà.
Ìjọba gbé ológun dìde?
Bẹ́ẹ̀ni.
Against Àgbẹ̀kọ̀yà?
Against Àgbẹ̀kọ̀yà.
Ó túmọ̀ sí wípé Àgbẹ̀kọ̀yà àtijọba ti jọ kó láàrí.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti jọ kó láàrí, tó yẹ pé Àgbẹ̀kọ̀yà borí wọn.
Ohun tí a máa ń gbọ́ kiri ni pé kò sẹ́ni tó bá ìjọba jà tó borí.
Àgbẹ̀kọ̀yà borí ìjọba o. Ìyẹn la máa fi ń kọ orin pé Àgbẹ̀kọ̀yà yìí ti gbogbo wa ni, kó máa gbọ́dọ̀ bàjẹ́ ọ̀dọ̀wọ́ wa, torí kò sẹ́gbẹ́ mìíràn tí a lè ṣe tó lè dàbí Àgbẹ̀kọ̀yà yìí. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan gbé, kájọ gbé. So
Wọ́n ti la nǹkan kan kọjá pẹ̀lú ìjọba.
Bẹ́ẹ̀ ni, ó ní orin kan tí mo fẹ́ rántí. Sọ̀rọ̀ mi yé yín sí i. Àgbẹ̀ ò jagun lójú mi rí o, àgbẹ̀ ò jagun lójú mi rí o, bàbá wa Tàfà Adéoyè, bàbá wa Tàfà Adéoyè ló má jà o, ee ló má jà o, ló tún borí, ló má jà o, ló tún borí o, ló má jà o, ló tún borí o, bàbá wa Tàfà Adéoyè, bàbá wa Tàfà Adéoyè ló má jà o, ee ló má jà o, ló tún borí. So nígbà yẹn, ìgbà tí wọ́n wá ṣẹ́gun, so ká má fa ọ̀rọ̀ gùn ní kúkúrú torí àsìkò. So Àgbẹ̀kọ̀yà dúró fún kí ìyà má bàa jẹ ọmọ Yorùbá. Àgbẹ̀kọ̀yà dúró fún pé ẹ̀tọ́ tó bá jẹ́ ẹ̀tọ́ Yorùbá, kí wọ́n fún wa, torí pé kí ni, tá bá wò lọ, tá bá wò bọ̀ tẹ́lẹ̀, kó tó di pé president wa, bàbá wa Alhaji Aṣíwájú Ahmed alias Jagaban lóògùn ọ̀fẹ́ o, kan tó gba presidency, ọmọ Yorùbá ní fàsẹ́yìn tó pọ̀. So ó fìyà jẹ wọ́n wá. Ìyẹn ní oríṣiríṣi, gbogbo oríṣiríṣi ẹgbẹ́ tá a tún fi dìde pé ìyà ò gbọdọ̀ jẹ wá, bíi pé kọ́ máa gbé ọmọ lọ, kọ́ máa ṣe oríṣiríṣi, so kọ́ máa wọlé jíyàn gbé. Kí dẹ̀ ló fà á? Òun ní ìṣẹ́.
Àwọn kan gbé yẹn, wọ́n máa béèrè 15
Nísìnyí bí tíṣẹ́ Nàìjíríà dé sí, ìyàwó ti di ìyàwó níyàwó, ọkọ ti dọkọ ọlọ́kọ, ọmọ ti dọmọ lọ́mọ. So gbogbo yẹn náà ló tún bá Nàìjíríà jà, but kọ́lọ̀ ń kó ṣàánú wa, kọ́lọ̀ má jẹ́ kí rírí ṣe wá dúró. So gẹ́gẹ́ bí nǹkan tẹ́ béèrè ń sẹ́ ẹ̀ wá béèrè ọ̀rọ̀ yín.
Ẹ ti kó ọ̀rọ̀ já, ẹ ti sọ tó jẹ́ kókó nínú ọ̀rọ̀, ṣùgbọ́n lákàntí ẹ round the up bí àṣà olóyìnbó, ó ní pé kí wá ní ẹ mọ̀ pé ẹlẹ́rù ló máa ń kọ́kọ́ gbé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin àgbà ló máa ń sọ bẹ́ẹ̀ o, tó tó bí òwe o. Kí wá ní àbá tí Àgbẹ̀kọ̀yà ní? Torí pé Àgbẹ̀kọ̀yà kì í ṣe gẹ́gẹ́ bí àwọn bàbá wa yẹn ṣe sọ ṣáájú tẹ́lẹ̀ wípé Àgbẹ̀kọ̀yà kì í ṣe ẹgbẹ́ tẹ́nìkan lè sọ pé kó má sí mọ́.
Bẹ́ẹ̀ ni.
Torí pé àwọn àgbààgbà Yorùbá ló bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bó tiẹ̀ jẹ́ pé ìjàngbara ń sìn, àwọn kan ti fẹ́ sọ di mẹ́ta 10 kọ́bọ̀, wọ́n fẹ́ rubbish ẹ̀, ṣùgbọ́n ẹ̀yin jẹ́ kó yé wa wípé àwọn àgbà ṣì wà tọ́dẹ̀ ṣetán láti tún ilẹ̀ Yorùbá ṣe nípasẹ̀ ìjàngbara, pàápàá jùlọ nípasẹ̀ Àgbẹ̀kọ̀yà. Now, kí wá ní àwọn àbá tí ẹ ní? Ẹ ń sọ pé wọ́n ń jiyàn gbé, wọ́n ń wọlé gbéyàn, nǹkan wọn kò sí àánú fáwọn àgbẹ̀, kò sí ìrànlọ́wọ́ fọmọ Yorùbá. Kí wá ní ètò tí à ń gbọ́ awuyewuye ẹ̀ wípé Àgbẹ̀kọ̀yà fẹ́ ṣe káàkiri gbogbo ilẹ̀ Yorùbá? Ìgbà wo ló fẹ́ bẹ̀rẹ̀? Ọ̀nà wo lẹ fẹ́ gbé gbà? Àti pé benefit wo, àwọn àmúyẹ ìbùkún wo ni àwọn ọmọ Yorùbá máa wá rí? Ìtura wo ló máa dé fún àwọn ọmọ Yorùbá nípasẹ̀ ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé náà?
Ọlọ́run ló ní gbogbo nǹkan. Gbogbo nǹkan tọlọ́run ni. Aṣòro ṣe bí n tọ́lọ́run lọ́wọ́ sí. Àmì mi nígbàgbọ́ pé tí àdúrà tá a fẹ́ ṣe, Ọlọ́run á fún wa ṣe, àti pé kí Àgbẹ̀kọ̀yà tún lè tún spread, because àwọn èèyàn believe pé kò ságbẹ̀kọ̀yà, àbágbẹ̀kọ̀yà ẹgbẹ́ aláwo. Àwọn ò ń ṣẹgbẹ́ aláwo, ẹgbẹ́ ìjàngbara làgbẹ̀kọ̀yà o. Àwọn òde kì í ṣe pé bóyá Ògún là ń bọ àṣọ Ọlọ́run nìkan èrò o. Àáfàá wà nú Àgbẹ̀kọ̀yà, Wòlíì wà nù ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, ìmáàmù wà nù ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà.
Ẹ̀wọ̀n ẹgbẹ́ àgbà náà wà níbẹ̀.
Àwọn ẹgbẹ́ àgbà náà wà ń bẹ̀ tán. Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà is just a security fúnlẹ̀ Yorùbá. So kẹ́ má bẹ̀rù wípé bóyá àwo là ń ṣe nínú ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà àbí ẹgbẹ́ awo ni àbí kìíní kan. Àgbẹ̀kọ̀yà difference gbogbo yẹn o. Àgbẹ̀kọ̀yà ò ṣàwo o, àdẹ̀mú awo ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà. N tó bá jọ òun la fi ń wé òun. Àgbẹ̀kọ̀yà làgbẹ̀kọ̀yà o.
Má dalẹ̀ lọ́wọ́ à ń bẹ̀.
Má dalẹ̀ ló wà ń bẹ̀ o. Ìwọ tó bá wọnú ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, tó bá dalẹ̀, tó bá lọ, tó bá búra, tó bá lọ dalẹ̀ wẹ́, ó pè ọkọ̀ lọ́run ọba, ó pè ọkọ̀ barúmọlẹ̀, torí àwọn kan lọ́wọ́ kọ́ jagun Àgbẹ̀kọ̀yà tó ti kú, tó dẹ̀ pé wọ́n jà ọjà alájà yìí tó gún gbé lọ.
Wọn ò dẹ̀ sùn.
Wọn ò dẹ̀ sùn. So wá sọ pé o lọ búra Àgbẹ̀kọ̀yà, ìbúra làgbẹ̀kọ̀yà ni. Tó o bá ti dalẹ̀, kò sí nǹkan kan. Ẹ máa bọ̀, a fẹ́ mọ́ security kí gbogbo wa jọ jà fúnra wa. Ẹ má bẹ̀rù, ọkùnrin ni wá. Ẹni tí ò bá tó bá ń bẹ̀rù kò lè rógún lé bàbá ẹ̀ jẹ́. Ẹ má wò pé kínní, ẹ̀yin náà ẹ máa bọ̀, ẹ jẹ́ ká jọ ṣe ẹgbẹ́ ìjàngbara yìí kí ìyà má jẹ ọmọ Yorùbá.
So ìdí tí ẹ ṣe gbé ètò àdúrà kalẹ̀ nìyẹn, pé gbogbo ilẹ̀ Yorùbá, ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà sí mẹ́jẹ̀ẹ̀jọ, wípé kí ètò ààbò kó lè gbilẹ̀ nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á fún wa ṣe.
Bẹ́ẹ̀ni.
Kò jẹ́ bó ṣe jẹ́.
Olóòtú.
Ibi tí a rí ọ̀rọ̀ yìí délé mi òun nìyí o. Gbogbo ọmọ Yorùbá, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ó dọwọ́ Ọlọ́run, ó dọwọ́ yín, ó dọwọ́ gbogbo wa. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká dúró ti ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà. Kì í ṣe ẹgbẹ́kẹ́gbẹ́, kì í ṣe ẹgbẹ́ ọmọọ̀ta, kì í ṣe ẹgbẹ́ jàgídíjàgan. Ẹgbẹ́ kan ṣo tó ti wà nìyẹn. Òun ló bí ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ tó wà nílẹ̀ Yorùbá lẹ́ni, títí kan àwọn tó ń ṣe ètò ààbò. Lágbára Ọlọ́run, bí ẹ̀rẹ̀ ṣe ń bá wa dá sí, tẹ̀ ń bá wa gbé, ojú òní ti gbogbo wa. One love keep us together.